Aláròye máa wí o.
Kàyééfì, géńdé méjì para wọn nítorí obìnrin. Títí di àsìkò tá à ń kóròyìn yìí jọ lọ́wọ́ lọ́rọ̀ àwọn géńdé méjì kan, Ìgalà àti Pedro, tí wọ́n gbẹ̀mí ara wọn nítorí ọ̀rọ̀ obìnrin sì ń ya àwọn tó gbọ́ ọ lẹ́nu. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún wáyé lágbègbè kan tí wọ́n ń pè ní Ògúnmè níjọba ìbílẹ̀ Ndokwa West nípínlẹ̀ Delta lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 17 oṣù keje ọdún yìí. Aláròye gbọ́ pé ọ̀rọ̀ tí kò tó nǹkan ló dìjà sílẹ̀ láàrin àwọn ọ̀rẹ́ méjèèjì náà. Àlàyé ni àwọn aráàlú náà gbọ́ pé wọ́n ń ṣe láàrin ara wọn. Kò sẹ́nìkan tó mọ̀ pé ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ tí àwọn méjèèjì ń sọ máa padà dìjà ńlá lọ́jọ́ ọ̀hún. Kí àwọn ará àdúgbò sì tó mọ ohun tó ń ṣẹlẹ̀, Pedro ti fa ọ̀bẹ aṣọ́rò kan yọ látinú àpò rẹ̀ tó fi gún Ìgalà tí í ṣe ọ̀rẹ́ rẹ̀ pa. Ṣé òwe Yorùbá ló sọ pé ẹni tó bá ṣohun tẹ́nìkan kò ṣe rí, ojú rẹ̀ á róhun tẹ́nìkan kò rí rí? Èyí làwọn aráàlú ọ̀hún fi ọ̀rọ̀ Pedro ṣe. Lójú ẹsẹ̀ làwọn náà ti dáwọ́ jọ lù ú pa pátápátá fún bó ṣe ṣekú pa ọ̀rẹ́ rẹ̀ tí òkú sì di méjì nílẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Bright Edafe, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 17 oṣù yìí sọ pé ọmọ ìlú Ògúnmè kan náà làwọn ọ̀rẹ́ méjèèjì yìí. Ọmọ ìlú Ògbè Ògúnmè ní olóògbé Ìgalà, nígbà tí olóògbé Pedro jẹ́ ọmọ ìlú Ìgbè Ògúnmè nípínlẹ̀ Delta yìí kan náà. Iṣẹ́ ọ̀kadà gígùn làwọn ọ̀rẹ́ méjèèjì yìí ń ṣe ládùúgbò kan náà. Ìjà kékeré kan ló wáyé láàrin Pedro àti ọ̀rẹ́bìnrin rẹ̀ ní olóògbé Ìgalà tí í ṣe ọ̀rẹ́ kòríkòsùn rẹ̀ fẹ́ bá àwọn méjèèjì parí, ṣùgbọ́n tí Pedro lérò pé Ìgalà ti ń ṣe ju ara rẹ̀ lọ, ó lérò pé ó ti fẹ́ gba ọ̀rẹ́bìnrin òun mọ́ òun lọ́wọ́, nítorí pé Ìgalà kò rí ọ̀rọ̀ náà yanjú bọ̀rọ̀ gẹ́gẹ́ bó ṣe lérò rẹ̀. Nígbà tó fi máa dọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, Pedro gbéjà kó ọ̀rẹ́ rẹ̀ lójú. Àlàyé tí ìyẹn ń ṣe fún un lọ́jọ́ náà ni kò tẹ́ ẹ lọ́rùn, bó ṣe gún un pa nìyẹn pẹ̀lú ọ̀bẹ aṣọ́rò kan tó wà lọ́wọ́ rẹ̀. Kíá làwọn aráàlú náà dáwọ́ jọ lu òun náà pa níta gbangba. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.